Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lè sọ wípé ìyá Ọ̀rọ̀bọ̀ sọ fóun, ìjà ló dẹ̀ dé lórí ń dòwe. Ìgbà tí mò ń bá ìyá Ọ̀rọ̀bọ̀ jà ní ìyá Ọ̀rọ̀bọ̀ ń sọ gbogbo nǹkan yẹn. Ẹ má jẹ́ ká ṣeré jù. Tí n bá wà pẹ̀lú ẹni tí mo nífẹ̀ẹ́, tí mò ń bá sọ̀rọ̀, ó láwọn nǹkan kan tèmi náà máa sọ tí màá fẹ́ fi yọkun ẹ get. So gbogbo ẹ̀ ló yé mi, mo understand. The only thing tí mo kàn appreciate ni pé ìyá Ọ̀rọ̀bọ̀ ò jáde kó parọ́. Ó ní yes, òun agree, but ara bu ni. Ó ti tán tí ń tèmi yẹn ti lọ. So please, I'm saying this again, let us forgive Ìyá Ọ̀rọ̀bọ̀ and others that are ready to come out and say sorry to olórí ẹbí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo lé. Thank you.
No go, Oluwa is still waiting for you. Are you still co-hosting with her?
Thank you. Thank you. Ah, still waiting. Then maybe we'll just do like 10 minutes with her, then I will go because ibi tí mo wà mi tí délé, mo dẹ̀ ṣe ń lọlé lálẹ́ yìí, like I said. So thank you everybody for coming out for me. Ẹ ṣé gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo mọ̀ pé mi náà dẹ̀kọ́ lẹ jáde fún. Oore ọ̀fẹ́ Ọlọ́run lára mi lẹ jáde fún àti bàbá mi, olórí ẹbí. Bàbá mi nìyẹn.
Ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ má bínú.
Ọ̀gẹ̀dẹ̀. Ẹni sùúrù mà.
Mr.
Ọ̀gẹ̀dẹ̀ Oníwo kòkó yé tán kó digi burúkú.
Onídé.
Olórí ẹbí ní ìní bá wọn ṣẹnu yánmayànmá sí ẹ. You are a father and you will continue to be a father. Mo wà lọ́dọ̀ yín lénìí. Mo kúrò lọ́dọ̀ yín lọ́jọ́ tó bá ti pẹ́. Mi ì ní ever bá wọn ṣẹnu yánmayànmá. Odò tó bá gbàgbé orísun, irú wọn máa ń gbẹ ni.
Ó máa gbẹ ni, àwọn ò dẹ̀ fẹ́ gbẹ.
Yes. So please, bàbá, mo ń bẹ̀bẹ̀ on behalf of everybody tó máa wá bá yín, tó máa sọ pé sorry, you are a father o. Tá a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, á fi tòsì fà mọ́ra. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, olórí ẹbí, ẹ má bínú in advance. Èmi kàn ń gbẹnu wọn sọ̀rọ̀ ní o, torí ẹni tó ṣẹ̀ àbẹ́ni tó sọ nǹkan kan àbẹ́ni tó rí pé òun ṣẹ̀, òun fúnra rẹ̀ gbọ́dọ̀ sọ sorry fún yín. Ẹ get? So but on behalf mo ti bẹ̀ yín náà tẹ́lẹ̀, mo dẹ̀ tún tún yín bẹ̀ báyìí pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú torí Ọlọ́run. God bless you. Thank you so much. Pink Lady, ah, sorry, Pink Lady, not you, Leo. 2 minutes, ẹ jọ̀ọ́, kí n lè tètè máa lọ. Leo.
I don't want to say anything again. Initially, when I come here, I was very bitter and angry. But immediately you say we should let go, so I don't have anything more to say about it.
Sorry. Sorry.
Thank you.
Thank you so much, Leo. Thank you for that better understanding. You are the number 39th wife.
I'm sorry o.
So, ẹ má bínú, Leo. Yes, Pink Lady.
Oh, ẹ kalẹ̀, ẹ má bínú o. Sorry everyone.
Paloma.
Tí n bá rí pé kí n sọ, ẹ ti already sọ̀rọ̀, but mo fẹ́ wá gòkè wá sọ̀rọ̀. Tí bá rántí ìgbà yẹn báyìí, ah, lọ́dọ̀ Kàrímọ́, tí bá kọjá báyìí, omi máa jábọ́ lójú mi pé ṣé àwọn èèyàn lélẹ̀ ṣá.
Ah, àwọn
Ẹ wá ní kájọ kákọ̀ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Pink Lady is all right. Pink Lady is all right.
Èmi máa sọ tinú mi sà.
Pink Lady is all right.
Ah.
Is all right.
Wọ́n á gbéyàwó níyàwó tí
Pink Lady is all right.
wọ́n á máa drag woman yẹn.
It's all right, Pink Lady.
Wọ́n á máa ṣépè fáwọn ọmọ ẹ̀.
Pink Lady, ẹ jọ̀ọ́ now. It's all right, ma. It's all right. Ẹ má bínú.
Ok, mo ti gbọ́ sà, mo ti gbọ́.
Thank you so much, ma. Thank you. All right, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin panelists. Ọlá Glory, you are a father. Thank you so much, sir. God bless you for standing by us. Ẹ ṣé gidi gan. Ìyá Ọ̀rọ̀bọ̀, thank you.
Onílé, onílé, onílé.
First Lady, ẹ ní sùúrù.
Onílé. Onílé, ẹni sùúrù.
Mo ti ń lọ sẹ́ẹ̀, time ti lọ.
Torí ẹ máa lọ sí Kọfí náà sì máa wá ń jọkọ̀ tẹ́ ṣe máa ṣe nìyí.
Mo ṣe ibi tí mo ṣe ń lọ sí jìnnà. Mi ò lè dá sí i. Kò possible.
Ẹ̀bẹ̀ náà ni a máa
Mi ò lè dá sí yẹn.
A máa
Mi ì lè dá sí i.
First Lady, ẹ má ronú ibi tí ẹ ronú ẹ má bínú, ṣe get me?
Yes, ma, mommy.
Ṣẹ́rí àwọn kan wà tí ẹ pé
Drop me, drop me, drop me for mommy.
Don't worry.
Okay, you're going to drop.
Ṣẹ́rí, First Lady, àwọn kan wà tí ẹ pé tí wọ́n bá Wá fún one or two things kan ẹ, èèyàn ní láti accept wọn. Ẹ get me sí? Àwọn kan àtọ́ tó bá wá ẹ with full chest wọn, tó dẹ̀ admit pé nǹkan táwọn ṣe ó wrong. Ẹ get me sí ẹ? So we need to learn how to forgive and forget, no matter anything. Ṣe get me sí? Ọlọ́run gan, à ń ṣe Ọlọ́run gan, à ń bẹ̀, ó dẹ̀ ṣe kí ni, ó ń gbẹ̀bẹ̀ wa. Ẹ get point mi sí yẹn? Kò dẹ̀ sí bí ọ̀ṣun máa rìn láyé Torí bá mì ẹ́, tọrùn bá mi torí òní mì ẹ́, ẹ bọ́dẹ̀ máa sọ Yorùbá yẹn.
First lady, ẹ má bínú.
Ṣe get me sí?
Kò sí bí wọ́n ṣe máa rìn torí òní mì.
A máa ṣẹra wa. Ẹ a máa, thank you Olúlé, a máa ṣẹra wa ẹ, kò sí bá a ṣe ń ṣẹra wa.
Wọn kì í pòwe ní UK, sir.
Ẹ oye, no curse now, no curse now. Ó dà, I meet my mood fún ẹ mọ́mí Adéṣẹ́wà mi fẹ́ sọ̀rọ̀. Mọ́mí mi nìyẹn ẹ.
All right. Thank you so much. Ẹ ṣé sir. Mọ́mì, ẹ kalẹ́ mà. Mọ́mí Adéwùnmí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap. Everybody, ẹ bá mi power tap. Can you guys hear me? I can't hear anybody. I can't hear mommy. Ṣé ń gbọ́ mi?
We are hearing Àwọn náà tí on mute.
We can hear you.
Bóyá network wọn.
Àwọn náà tí on mute.
All right.
Eh.